Ẹ̀yin èèyàn mi, sọ́kọ̀ bàálù rèé, àbọ́kọ̀ ojú omi, àbí refinery, àbí museum? Kò tiẹ̀ yé wa. Ẹ mọ́ làágùn jìnnà, ẹ mọ́ bòpò lọlé olóró. Ẹ̀yin èèyàn mi, ilé ìjọsìn lẹ́ ń wò yìí ní Akwa Ibom. ₦32 billion ló bá dé. Gbogbo ayé ló ti ń kí ajé kú kalẹ̀, ṣùgbọ́n àríyànjiyàn tó ń lọ lọ́wọ́ lórí ilé ìjọsìn yìí, ó fa kíkì. Àwọn kan ní kán tà á, kán dáwọ́ ẹ̀ padà sápò ìjọba. Àwọn kan ní kán sọ di iléeṣẹ́. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé kán sọ di museum, kán kó àwọn nǹkan mèremère sí i, káwọn àlejò láti orílẹ̀-èdè gbogbo kán wá mọ́ bá wa lálejò, kán sì mọ́ sanwó, ká mọ́ fi pa owó. Kí lẹ̀yin lérò? Ká tó gbọ́rọ̀ lẹ́nu gómìnà tí Ọlọ́run gba ọwọ́ ẹ̀ ṣe iṣẹ́ yìí, ìyẹn gómìnà àná ní Akwa Ibom, ẹ bá pín fọ́nrán yìí kó kálé kó ká oko. Kì í ṣowó kékeré ló bá dé, ₦32 billion, owó ńlá, owó tó tó soríire.
The former governor of the state, Udom Emmanuel, who built the church, has said that the building will be an altar that would perpetually draw God's blessings to the people of the state. Well, at the time of the construction in 2021, residents had also faulted the rationale behind the project worth over 32 billion naira. The state's governor, Umo Eno, in a post on X last week, disclosed that government officials and other political stakeholders held special Thanksgiving and New Year service at the worship center, sparking fresh criticism. Let me take one tweet quickly. Well, this person wrote, "Misplaced priority. How much revenue will this edifice generate to boost the economy of the state and lift the poor masses from multi-dimensional poverty? I thought the scriptures also wishes above all things that we prosper and be in health, even as our soul prospereth." I mean, I thought that tweet was quite apt. Did you see this edifice? I think we took the story when this construction was going on in 2021. This is quite appalling. 32 billion naira, when this money can go to hospitals, factories, healthcare, things that can improve the I mean, I believe that Akwa Ibom has a lot of unemployment at this point.
healthcare, Yeah, very, very high number of unemployment.
I mean, The fifth, I believe, the lowest at this point.
It's very sad.
Yes.
It's very sad.
Well,
Can I just say that since it's been built, can they turn it around? Because they cannot unbuild it.
Yes.
And I totally agree with you. But like the Sheikh Zayed Mosque in Dubai, can they turn it into a tourist attraction where they can generate revenue for the state?
Good yes,
Because they've built it. And Like you mentioned, I just hope that it would be a deterrent to other states as well.
Point.
Let it now act, let it bring some money in terms of tourism to the state.
So I think the point I want to make is, I don't know this over subscription to building big churches by states when their hearts are not clean, when their hearts are corrupt. We build big churches. And it's not only in Nigeria, it's an African thing. Look at the case in Ghana. Look at the Basilica in Yamoussoukro. People do a lot of evil and they are building big churches, 32 billion thereabouts, when the people are suffering.
This is it. They need to turn that church around, Rufai.
Àràgbá yamuyamu ilé rèé, owó ló bá dé o. Wọn kí ajé kú kalẹ̀, ajé ògúngúnnu sọ. Ilé ń wò yìí kì í sọkọ̀ bàálù o, kì í sì ṣe ọkọ̀ òfurufú, kì í ṣe tíátà, kì í sì ṣe ilé movie, kì í ṣe ilé show, ṣọ́ọ̀ṣì, ilé ìjọsìn àràgbá yamuyamu, ilé ìjọsìn tí gómìnà àná ní Akwa Ibom tí ó fowó ìpínlẹ̀ rẹ̀ eléyìí tí ó fi kọ́ sí ìlú rẹ̀ rèé o, fún àwọn ọmọlẹ́yìn Kristi ní ìpínlẹ̀ rẹ̀. Ṣùgbọ́n eléyìí tí kómokómo rù wá, ó ti jẹ́ kí àwọn ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ń sọ̀rọ̀ wípé kí ló dé sọ́n fi ṣe á ní nígbà tí òṣì àti ìṣẹ́ tó mú àwọn ọmọ Nàìjíríà, kò síṣẹ́, ebi ń paráàlú, ṣé ilé ìjọsìn ló kàn? Ṣùgbọ́n àwọn kan náà ń dá wọn lóhùn wò wípé kò kàn wọ́n o, nítorí ibi tẹ́yìn ó bá ti jọ́sìn sí Ọlọ́run, ó gbọ́dọ̀ mọ́, ó gbọ́dọ̀ ríre gede, nítorí wípé iye tá à ń ná sára wa náà, bá a bá lè ná sọ́lọ́run, kò ní í dáa, nítorí wípé Ọlọ́run kì í ṣe Ọlọ́run òṣì, kì í sì ṣe Ọlọ́run tó tálákà. Tẹ́lẹ̀ náà máa ń pòwe wípé èèyàn tálákà bí èkúté ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n láyé sábàdà kò sírú òwe mọ́, torí kò lè sí eku, kò lè sí òkété tálákà nínú irú ṣọ́ọ̀ṣì yìí. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ti ń gba ìjọba níyànjú wípé kán jàgbà lọ́wọ́ wọn, lọ́wọ́ ìpínlẹ̀ Akwa Ibom, wípé kán sọ di museum, kán kó àwọn nǹkan mèremère síbẹ̀, káwọn èèyàn wá máa ṣe tourist, kán wá máa bá wa lálejò Nàìjíríà, ká máa fi pa owó, nítorí wípé ní tó wà nílẹ̀ yìí, owó ní èjẹ kò ní í jàgbàdo, wípé owó làwọn náà ó fi pa ń bẹ̀. Ṣùgbọ́n nítorí pé wọn kì í san tax, wọn kì í san owó orí, wípé kò sí àǹfààní tó fẹ́ ṣe fún Aráàlú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló tún sọ wípé kàkà tó máa fi kọ́rọ̀ eléyìí kalẹ̀, wípé kì í ṣe pé bóyá àwọn ń bẹnu, kì í ṣe pé bóyá àwọn ń bu ẹnu àbùkù lu òjíṣẹ́ Ọlọ́run, àti wípé àwọn ò sọ wípé kán mọ́ kọ́ ilé ńlá fọlọ́run, ṣùgbọ́n mélòó mélòó lọ́lọ́run fẹ́ gbé, pé ilé ayé gan-an tó kọ́, ilé ayé ò gbà á, ọ̀run náà ò gbà á. Tó Bíbélì gan sọ, ó ní pé ọ̀run tó dá fúnra rẹ̀ gan ò gbà Ọlọ́run, ó tún fi ilé ayé ṣàpótí ìtìsẹ̀ yìí ń bẹnu Bíbélì bẹ́ẹ̀, a tún fi kọ́ lórin wípé bó wá ní ibi bí ó ṣe gba Ọlọ́run, pé ó ṣerégede lóòótọ́, ṣùgbọ́n tí ó múnú Ọlọ́run dùn ló yẹ ká mọ́ kówó lé lórí. Ọ̀pọ̀lọpọ̀ sọ, wọ́n tiẹ̀ ṣèwádìí, wọ́n ní modular refinery níbi tó ti ń fọ epo, wọ́n ní kò ju eléyìí tó kéré jù, modular, àwọn refinery tó ti ń fọlé epo pópòpó ohun tó ń pè modular, wọ́n ní $10 million yóò ṣe modular refinery Nàìjíríà, pé $10 million yóò ṣe modular refinery tí ó ṣe láṣeyànjú Nàìjíríà, táwọn èèyàn ó yá ju ₦32 billion tá a rè kó sórí ilé ìjọsìn, tí ì sì ṣe pé bóyá àwọn ọmọ wa ò rí sẹ́ńbẹ̀, wípé ní tó yẹ kó wá iṣẹ́ tó mú kó mú iṣẹ́ wá fún ọmọ Nàìjíríà ló yẹ ká máa kọ́ ní ìsìn, pé pàápàá jùlọ ó tún wá jẹ́ owó òpínlẹ̀, pé ṣé yẹn ló kù. Àwọn ọmọ Nàìjíríà ti ń sọ̀rọ̀ wípé kán sọ di ohun tí ó mọ̀ mú owó wá fún ìjọba, ìtàn ìṣẹ́ tí ó tán òsì ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Akwa Ibom. Ẹ̀yin tẹ́mí, kí lẹ rí sí o? Torí bó bá ti di ọ̀rọ̀ ẹ̀sìn, tó di ọ̀rọ̀ Ọlọ́run, àwọn èèyàn ìfẹ́ kan ta bá ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì rárá rárá, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà yarí kanlẹ̀ o, gẹ́gẹ́ bí akọmọ̀nà wa, slogan wa lọ́dún yìí pé "We no go gree." Wọ́n láwọn ò ní gbà wípé àfikún yà sọ̀bẹ̀ ń délé iṣẹ́, pé bọ́ bá lè yọ, pé Ọlọ́run ló mọ iye factory tán yọnu bẹ̀ yẹn, bó ṣe dàbí ẹni pé bàálù fẹ́ fò. ₦32 billion làkódà alẹ́ ń bẹ̀rùn tí ì sì ṣe wípé ó máa mú iṣẹ́ wá fún wa, ṣùgbọ́n ilé Ọlọ́run náà wúlò torí ìwà ìbàjẹ́ láwùjọ. Bọ́lọ́hún tiẹ̀ gbé bẹ́ẹ̀, tó jẹ́ wípé inú ọkàn wa lọ́lọ́run ń gbé, ibẹ̀ náà láti sọ̀rọ̀, láti bára wa sọ̀rọ̀ Ọlọ́run, láti èsì wà ń bẹ́ẹ̀, èsì wà ń bẹ́ẹ̀, wọ́n ṣe yín lálejò ń bẹ̀ hùn. Ilé ṣọ́ọ̀ṣì ò lè rí báwọn kẹ́ ẹ lọ ṣèṣọ́jì, kẹ́ ẹ lọ jọ́sìn bẹ́ẹ̀, kọ́ mọ́ ṣe yín lálejò, ẹ jẹ́, ẹ mu, ẹ gbádùn ara yín, ẹ sì gbọ́rọ̀ Ọlọ́run sétí, ẹ sì yí padà kúrò ní inú ọ̀nà búburú yín. Ṣùgbọ́n àwọn Nàìjíríà ní "We no go gree" o, pé n tó fẹ́ tó máa mú owó wá, tó máa mú ìṣẹ́ kúrò ní orílẹ̀-èdè ni àwọn fẹ́, pé kọ́ lọ wò lóyìnbó. Ìlú òyìnbó ń develop lójoojúmọ́, ṣùgbọ́n láti iye ọjọ́ yìí, nígbà tá a rèé wò lórí Google, lórí ẹ̀rọ ayélujára, wípé ipò owó tí ẹ̀ ní Nàìjíríà wà, developing nation náà sì ní Nàìjíríà wà o. Àwọn kan tiẹ̀ sọ pé third world country náà ní Nàìjíríà sí. Wọ́n ọjọ́ wo láàtò wá develop? Torí bá a bá ka iye iléeṣẹ́ tá a kó sẹ́gbẹ̀ẹ́ ilé ìjọsìn gbogbo èyí, àti mọ́sálásí àti ṣọ́ọ̀ṣì, àwọn oníbílẹ̀ náà sì ti ń kọ́ ilé Ọ̀rúnmìlà ní ìsìn. Wọ́n ní bá a bá kó gbogbo ẹ̀ lákòójọpọ̀, wọ́n ní ó pọ̀ ju iléeṣẹ́ tó wà Nàìjíríà lọ. Bẹ́ẹ̀ sì làwọn iléeṣẹ́ náà fi ìlú yìí lẹ̀, wípé a ti wá ṣe sí ọ̀nà wo lágbà tá a fi la àwọn èèyàn wa lójú, tó fi rí wípé iléeṣẹ́ ṣe kókó. Ìròyìn lérèfé lélẹ́yìí, ẹ mọ̀jà dènà pẹ̀lú, ẹ bá pín kókálé kókákó ntẹ́yìn bá rò síbẹ̀, ẹ bá kọ́ síbẹ̀, ẹ mọ̀ búyàn lábẹ́ comment section o, ẹ mọ̀ sọ̀rọ̀ bá ẹ̀sìn kankan o. Oníkálukú ṣe ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n ẹ fún wa ní ìmọ̀ràn síbẹ̀. Ṣé kíjọba gbà á kí wọ́n sọ di ibi tá kán sọ di iléeṣẹ́ ńlá, àbí bó o ní ká ṣe ṣe? Ṣùgbọ́n bọ́n bá bi mí wípé kí lèmi lérò, ń tí ń sọ fún wọn, èmi Ọ̀gbẹ́ni Bobby, ní wípé kán tiẹ̀ kọ́kọ́ yẹ ibi tí owó yẹn ti wá wò ná. Tó bá ti jẹ́ ọwọ́ ẹni tí ó kówó lẹ̀, ìyẹn gómìnà àná ní Akwa Ibom, tó bá ti jẹ́ òun ló ní owó rẹ̀ gangan ni, tó bá wù ló lè fowó rẹ̀ kọ́. Ebi odidi ọba náà kọ́ ilé ńlá, ó kọ́ ilé ìjọsìn fún Ọlọ́run nínú Bíbélì. Solomoni òun náà kọ́lé ńlá tó náwó, tó nára, tó tiẹ̀ tó náwó gan, tó tún fún lẹ́bùn tí ó fi kọ́ ilé yẹn. So a lè sọ wípé ó ṣe fowó rẹ̀ ṣe ń tó wù ú, ṣùgbọ́n tó bá ti jẹ́ owó ìjọba ni, ìgbà yẹn níjọba lè mọ́ sọ̀rọ̀. Kò sẹ́ni tó ní ẹnu, kò sẹ́ni tó ní ipá, kò sẹ́ni tó láṣẹ lórí owó olówó. N tó bá wù olówó ló lè fowó rẹ̀ kọ́. Bó wù èmi náà tí ń bá jí lọ́la tí mo ní mo fẹ́ kọ́ mọ́sálásí fún àwọn ìjọ kan, àbí mo fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì, àbí ilé Ifá ni mo sì fẹ́ rè kọ́, àbí ó bá ń lára mu náà ni, tó bá ti jẹ́ pé owó mi nì, torí ẹ̀ kò sí ní tó kan ọmọ Nàìjíríà ń bẹ́ o. Ṣùgbọ́n tó bá ti jẹ́ owó ìpínlẹ̀ ni, n tó bá wù ìpínlẹ̀ ni kí wọ́n fi ṣe o, kò jù bá ń lọ. Tó bá ti wo àwọn ọmọ ìpínlẹ̀ ni kí wọ́n fi ṣe. Ọ̀rọ̀ tèmi nù. Ẹ bá pín ìròyìn ajá àbálẹ̀ ni ó ṣẹ̀ ń ṣẹlẹ̀ ní, ẹ bá pín kíákíá orí ìkànnì Bobby. Ẹ bá pín ìròyìn, tẹ share button kó kálé kó ká oko. Ẹ sì mọ tẹ̀lé wa lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby. Bẹ́yìn ò bá tí ì tẹ̀lé wa, ìbílẹ̀ ti gbọ́ ìròyìn tó múnádóko.
Ẹ ṣeun ṣeun.